Esther Ìgbẹ́kẹ̀lé. Mo ní kí n sọ fún yín o, Ojútólé Tẹlifíṣàn, Ọlọ́run ẹ gbórúkọ ẹnu Ojútólé. Gbogbo nǹkan tẹ bá fẹ́ mọ̀ pátápátá nípa àwọn ojúlùmọ̀ àti àwọn ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín nínú eré, nínú fíìmù àti ní orílẹ̀-èdè àgbáyé, ẹ máa máa rí lórí Ojútólé TV. Ó máa ń kọ́ni lẹ́kọ̀ọ́, ó dẹ̀ fún ni ní ìmọ̀ nípa ohun tí a kò mọ̀. Ẹ máa wò ó, ẹ má gbé kúrò bẹ́ẹ̀.
Orúkọ Jésù, orúkọ ńlá Jésù, àjíǹde agbẹ́yìnga, nítorí pé ẹ̀yin ni Ọlọ́run àfihàn lọ́ba àwọn ọba. Olúwa, gba ọpẹ́ wa, Ẹ̀mí Mímọ́, gba yìn wa. Ọlọ́run Alpha àti Omega, ẹni ìbẹ̀rẹ̀ àti òpin, Jehovah, gba ọpẹ́ wa. Arúgbó ọjọ́, ẹ̀fìjìlágùrà fìjì, Olúwa, dáríjì wa. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ẹ yà wá sí mímọ́. Olúwa, jí a rí ọ fọ́nrán rẹ̀ hàn. Adúpẹ́ torí pé ẹ ti gbọ́. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù.
Bá a ṣàpèjúwe ara yín ráńpẹ́.
Orúkọ mi ni Senior Prophetess Deborah Ọláníyan láti ìlú Ìkòròdú.
Ẹ ṣe, ìyá wa. Ẹ ká tẹ̀ tó bẹ̀rẹ̀, ká tó béèrè ohun tẹ ní fún wa lénìí, a fẹ́ kọ́kọ́ dá ara wa padà sí ká ṣe wa létí pàkọ́ díẹ̀. Láwọn ìgbà kan sẹ́yìn, ẹ ní àwọn alágbára sọnù lórílẹ̀‐èdè yìí, ní ká tún fi ká gbàdúrà dáadáa, ká fi kó ọ̀dọ́ bú, wọ́n máa ń jọra wọn bọ̀. Ìyá wa, a máa ń kà mélòó mélòó ń sa àwọn alágbára tí ń sọnù, àwọn ọ̀dọ́ tún ń lọ bákan bákan. Kí lẹ lè sọ sọ́rọ̀ yìí, ìyá wa?
N tí a lè sọ náà ni pé kìkìdá pé kí gbogbo wa kún fàdúrà, nítorí pé mo sọ ní ìbẹ̀rẹ̀ ọdún yìí, Olúwa sọ fún mi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa kú gan-an. Kìkìdá pé ká gbàdúrà àdéhùn ọlọ́mọ tọ́jú ọmọ ẹ̀. Wọ́n ti pé wọ́n ti fọwọ́ fa ká ní orílẹ̀-èdè ti fọwọ́ fa ogun, àwọn ọmọ wọn ti lọ tójú bọ̀ ìbọ̀kúbọ̀ tó ní agbára. Ó máa milé, ó máa mi oko, ó máa mi òde, ó máa mi ọ̀dẹ̀dẹ̀, nítorí pé Bíbélì sọ pé tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, ó ní olódodo á máa bá wọn pín nínú ìyà náà. Kìkìdá pé kólódodo má bàa pín nínú ìyà yẹn, kìkìdá pé ká tètè pawọ́ tìṣẹ̀, kí gbogbo wa pawọ́pọ̀ ká jọ bí ẹni tó láyé àti ọ̀run. Ọ̀rọ̀ eléyìí kọjá ọgbọ́n orí mi nìkan o, ọ̀rọ̀ eléyìí kọjá ewé kọjá. Ẹ jẹ́ ká bẹ olùtùnú yẹn, òun nìkan ló lè ṣẹ́gun yẹn fún wa.
Ẹ ìyá wa, kí wàá ní ẹ ní fún wa lénìí gan-an pàtó?
Ẹn tí mo fẹ́ sọ ní èní ni pé tí mo mú wálé ní náà ni pé a sọ̀rọ̀ nípa ahọ́n. Àwọn jẹ́ ohun tó ní agbára. Ẹni tó bá máa là nípasẹ̀ ahọ́n ni, ẹni tó bá máa ṣubú nípasẹ̀ ahọ́n ni, ẹni tó bá máa yè nípasẹ̀ ahọ́n ni. Ẹlòmíràn ti fi àwọn dèrè ẹ̀ mọ́lẹ̀. A ní lákòókò báyìí, nígbà báyìí, òun máa kúrò láyé. Ẹ rí, nígbà tí ìjì bá le títí títí, ẹlòmíràn máa ń rò pé bẹ́ẹ̀ láyé ṣe pín. A ní ó kúkú sàn kóun kú. Nígbà tó bá wá di pé ìjì yẹn dákẹ́, kò wá ní expect ikú yẹn, ikú àwádé, nítorí pé nípasẹ̀ ahọ́n ó ti fi ẹnu ẹ̀ sọ ìsọkúsọ. Ẹlòmíràn á fi àwọn de rẹ̀ débi pé nígbà tó jẹ́ kó fi ọkọ, á ní èjì báyìí lòun máa fọ́kọ o. Ìyá àti bàbá ẹ̀ máa sáré tọ́lé wòlíì, ilé àáfàá, àwọn tó jẹ́ pé wọn ò rí kúlẹ̀kúlẹ̀ àṣírí ogun tó ń jà. Wọ́n á ní ogun lé ìyá, ogun lé bàbá ní, nítorí pé ahọ́n. Ẹlòmíràn ti fi ahọ́n, ó ti fi dèrè ẹ̀ mọ́lẹ̀ sínú ogun. Ẹlòmíràn ní ẹ̀wò ọkùnrin tí ẹ̀bí òǹgbà tó bá wọ́mọ wọ́mọ títí títí, ó ti gbàgbé pé ẹni tó lè ṣe wà lórí ìtẹ́, ẹni tí ń jẹ́ èmi ni ẹni tó ń la àgàn lọ́mọ. Àwa ní bóun bá tiẹ̀ bí ẹyẹ kan tó bá ṣe bẹ́ẹ̀, tó bá kúkú lọ, ó sàn kán kúkú forúkọ ọmọ pé òun sàn ju pé kóun tiẹ̀ má bí rárá lọ. Elétí gbòǹgbàrò ìyá dẹ̀ dúró ti lẹ́gbẹ̀ẹ́, á dẹ̀ bá stamp, á dẹ̀ fi àṣẹ sí. Ẹlòmíà máa fẹnu ẹ sọ pé àláyé mo máa mèkè ṣó gbogbo èèyàn ló pọ̀ ṣògùn owó ni. Adé, mo fẹ́ pe àwa ìránṣẹ́ Ọlọ́run sí àkíyèsí. Yálà wòlíì ní, àáfàá ní ẹ, pásítọ̀ ní ẹ, babaláwo ní ẹ, mo fẹ́ pè wá sí àkíyèsí. Stress ń pa ènìyàn. When stress is too much, ó máa pa ènìyàn. Mo wá app kan lórí TikTok, màmá yẹn sọ̀rọ̀ pé àwọn tó dé àmì UK, àwọn tó dé UK ní complete year yìí, mọ́lá sọ àwọn èèyàn tó kú pọ̀ because of stress. Tí stress bá ti pọ̀ jù, ikú máa ń mú àìsàn dání ni, ó máa mú point kan dání. Tí stress bá ti pọ̀ jù, Ó máa gbìyànjú, ìgbìyànjú yẹn, ìlàkàkà yẹn, ó máa bí ikú òjijì jáde. Rest. Téèyàn bá kú, wọ́n máa pẹ́ lòmíì. Ẹgbẹ́ ọ̀run kú sí gbogbo oríṣiríṣi comment náà ń gbọ́. Ó ṣẹ́ṣó ni, ó ṣẹ́ṣó ni, ó ṣẹ́ṣó ni. Mo sọ nínú afárá mi tí mo ṣe last, mo ní ègún ẹ̀jẹ̀. Wọ́n ní màmá tó bí gan, wọn ò dàgbà, ṣùgbọ́n májẹ̀mú kan wà. Òun ni májẹ̀mú tó ń pè ní májẹ̀mú Jésù. Òun ló máa ń yí májẹ̀mú padà. Ní àwọn ọmọ sọ pé ayé ti bà, ayé ò bàjẹ́, àwọn èèyàn nú ẹ̀ láròpá abayé jẹ́. Nígbà tí wọ́n bá ń ta òróró sí yàn ní orí pé a yàn ẹ́ gẹ́gẹ́ bí wòlíì, òróró yẹn jẹ́ kó pa májẹ̀mú, gbogbo májẹ̀mú kí májẹ̀mú, ó yẹ kí òróró yẹn parẹ́. There is nothing like word of God. Ọ̀rọ̀ Ọlọ́run á máa pa májẹ̀mú rẹ́. Ta ló sọ fún mi pé májẹ̀mú ń parẹ́? Tí májẹ̀mú kan wà tí ayé bá dé, wòlíì á tú. Tí ayé bá dé májẹ̀mú kí májẹ̀mú sí ayé ènìyàn, àfọ́ máa débẹ̀, àfọ́ máa tú, àwọn ènìyàn Ọlọ́run máa tú májẹ̀mú yẹn. Kí ló wá dé táwa ń kú sínú májẹ̀mú? Èmi kí ó kú sínú májẹ̀mú, àwọn ọmọ mi kí ó kú sínú májẹ̀mú kí májẹ̀mú. Kí ló dé tí àwọn ikọ̀ àtìríjú Ọlọ́run kú sórí májẹ̀mú? Ẹlòmíín sọ pé ó ti lọ tójú bọ̀bọ̀ kú bọ̀, ó ti ṣe kinní kan, àìmọye tó ṣẹ́ṣó tẹ̀mí ẹ̀gùn. Èmi nìkan ni mo fẹ́ lọ sí Amẹ́ríkà, èmi nìkan ni mo fẹ́ lọ sí UK, èmi nìkan ni mo fẹ́ lọ sí Dublin, èmi nìkan ni mo fẹ́ lọ sí Canada. The person will dead. Ó máa kú nígbà tí ò tọ́. Ẹ mo fẹ́ ṣe làálàá, mo fẹ́ ṣiṣẹ́ mẹ́fà pọ̀, mo fẹ́ ṣiṣẹ́ mẹ́rin pọ̀, ẹ mo fẹ́ lọ ṣe duty láàárọ̀, mo fẹ́ padà kúrò ní duty, màá tún lọ jókòó sí ṣọ́ọ̀bù lọ́sàn-án. Ibì kan ló fara sí o. Ìjọ tẹ́jẹ̀ yẹn bá ti short débi tí ò fẹ́, ibi tó bá kọlù lára, nǹkan máa mọ̀ pé nǹkan kọlù òun. Stress ló pa Egbin Ọ̀run, too much of stress. Fún àìtá bá ní pé léèrè ọmọ ni Egbin Ọ̀run fúnra ẹ̀ mọ̀ nǹkan ọmọ májẹ̀mú ni. Nígbà tí mo wà lórí òkè májẹ̀mú, àìsàn à mo kàn déédéé rí pé ó ṣì ṣàdẹ̀mọ́ pé àwọn wòlíì bàjẹ́. Mo gbàdúrà, àwa wòlíì bàjẹ́ gan, especially ẹni tó bá ń rí, ó believe pé bí èyí tó ń rí yẹn lòún rí mọ́. Má gbàgbé, Ọlọ́run lè fi ran ẹran anybody. Yálà pásítọ̀ ni ẹ, tí Olúwa bá sọ fún ẹ pé nǹkan kan ń bọ̀, don't reject it. Reject ẹ láti gbàdúrà. Má dúró lórí pé I'm a pastor, it cannot work. There is nothing like Holy Spirit. Kò sí nǹkan tá a fẹ́ fi ẹ̀mí mímọ́ wé. Ẹ̀mí mọ́ dẹ̀ máa ń tú àṣírí ìkọ̀kọ̀ ni. Ẹ̀mí mọ́ kì í farapamọ́ jẹ̀yàn níyà, àfẹ́ni tí ò bá dúró lórí ẹsẹ̀. Ẹni tí ò rí, tí ò gbóhùn Olúwa, tí ó kí ló dé tó yìí máa ń bẹ̀rù Olúwa ju àwa tá à ń rí lọ, tá à ń gbóhùn ẹ̀, tólúwa ń bá wa sọ̀rọ̀? Nítorí ọkàn líle. Mo pé gbogbo ẹ̀yin ènìyàn sí àkíyèsí, yálà wòlíì ni, àfáà ni, babaláwo ni, tí stress bá ti pọ̀ jù, òun ṣiṣẹ́, òun ṣiṣẹ́ méjì mẹ́fà pọ̀, tó bá ṣe làálàá ju ọmọ tó ń ṣe làálàá yẹn máa live life. Tó bá tẹ́ni yẹn bá kú, àwọn ọmọ ẹ ti continue life. Á dáadáa ayé ìjọpọ̀ yẹn máa dálẹ̀. Gbogbo àkànbẹ ẹni tó pè wá, tó dá wa yí pé kó fún wa ní ẹ̀mí gígùn. Ẹ gbàdúrà lórílẹ̀‐èdè yìí gidi gan. Olúwa ní ká gbàdúrà, òkùnkùn ti ń jọba. Òkùnkùn ò dẹ̀ lè jọba, ẹ̀mí mímọ́ làgbà. Ẹ lọ wo gbogbo ìṣòro Friday, ọ̀pọ̀lọpọ̀ ìṣòro Friday, àdúrà ò gbà ń bẹ̀ mọ́, because àwọn ẹni òkùnkùn gan ti bá wọn dúró. Máwa ẹ má jẹ́ kémi àti ẹ̀yin gbàgbé pé eré ìje làjọ ń sá o. Àjẹ́ àjẹ́ àjẹ́, wọ́n ń ṣiṣẹ́ fọlọ́run ni o. Àwọn olè ọ̀gá mi máa dẹ̀ mẹ́tọ́ máa sọ ni ẹ á ní ẹni tí àjẹ́ bá pa, olówó tó bá fi gba ráǹkì lọ́rùn ló gbé, because tó kún lé ò bá lé ẹ, ò ní mọ Ọlọ́run. So why you Ọlọ́run tó create gbogbo ẹ̀, sí Ọlọ́run nígbà tó tó àti àkókò, pé nígbà tó wà nítòsí ẹ, wá kiri nígbà tó o lè rí. The woman said that ẹ̀yìn yẹn tinú ókè, ẹ̀yìn yẹn ń dùn, ó ti rí pé stress.
Stress ni kíyàn tó lè ṣe wá láti dé sẹ́pẹ́ kẹ́yìn ré. Àlàáfíà la fi ń ṣe ayé, àlàáfíà la fi ń sin Ọlọ́run. Àwọn èèyàn máa pe àfọ, wọn máa pe wòlíì lọ́tún lọ́sí, wọn mọ̀ pé ẹ̀jẹ̀ ló ń fà. Ṣé wàá rí ẹ̀mí mímọ́ àti Bíbélì sọ nínú ìwé Kọ́ríńtì, if I'm not mistaken, ó ní àwọn wo là ń bá jìjàkadì? Ó ní àwọn alágbára ibi òkùnkùn ayé, àwọn ẹ̀mí tí a kò rí. Spiritual work is not easy. So when we are talking about spiritual work, nínú ẹ̀ làwọn àfa wa o. Mo lọ bèrè, wọ́n á ṣiṣẹ́ mi gbà mí but ní àwọn èèyàn tá à ń gbàdúrà fún yìí, wọ́n believe pé owó àwọn yẹn, wọn ò fẹ́ kọ nǹkan tí wòlíì yẹn fẹ́ dé tó fẹ́ face. Mo lọ ṣiṣẹ́ ní ó dàbí second third Sunday lélẹ̀. Mo lọ ṣiṣẹ́ rà padà fún yàn. À ń ṣiṣẹ́ lọ́wọ́, fóònù mi dẹ̀ dìṣà ẹ̀ àdẹ́rí fóònù mọ́. Bàbá, màmá, má gbàgbé, tó bá jẹ́ pé kò ń ṣe fóònù tó jẹ́ nǹkan bí náà kọ́. So kò ń ṣe àwọn alágbára ayé ló kò ń ṣogúnlé bàbá ẹ̀ ló ń bá jìjàkadì o. Àwọn tó jù ẹ lọ, àwọn tó ti ka ọ̀rọ̀ yìí kí wọ́n tó kà á. Ṣùgbọ́n kankan ló lè gbà ẹ́ là, òun ni ìgbàgbọ́ tó bá ní sí Ọlọ́run. Má ṣe ẹ̀tàn, má ṣe inú méjì. Yìí gbègà nínú ìyìn, ọ̀pọ̀lọpọ̀ ogun ló máa ń ṣẹ́. Adédèwọ́ tá a gbéṣẹ́ mi dání, ẹ má jẹ́ kí ara pọ̀ jù. Láyé ìgbà kan tá a bá lọ síráfù, wọ́n á ní ògbé o ò dáràn, ògbé o ò dáràn. Tẹ̀mí mímọ́ bá sọnù mọ́ ẹ lára, ògbé jòǹbo. Láyé ìsẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn. Ọ̀gá mi ló compose, á ní bágbára bá fọlágbára sílẹ̀, ó ní wòlíì náà làwọn máa pè, nítorí pé kò ní mọ̀ pàgbé ẹ̀mí mímọ́ ti fòun sílẹ̀. Nítorí àfi ayé, àdáadáa ayé, kò sẹ́nì kankan tó ń gun anybody. Àdáadáa ayé, kò sí nǹkan kan nínú ẹ̀ o. Asán nínú asán. Bíbélì jẹ́ kó yé wa pé gbogbo ẹ̀ pátá asán ni. Kí ni kan tí mo kàn mọ̀ dájú ni pé tó bá di ọjọ́ ìkẹyìn, o ò ní mú yẹ débẹ̀, bàbá ẹ̀ ò ní tẹ̀lé ẹ débẹ̀, o máa dá fèsì challenges ẹni. Fún díẹ̀ yìí, ohun tí mo mú wa ni pé ahọ́n, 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 kí ló ń fi àwọn tiẹ̀ sọ? Kí lèmi fi àwọn tèmi sọ? Ìyá mi àbọ̀ afẹ́bọ́mọ ẹ̀ wí, a ní ẹ kó sí dànù, bàbá òsì yín kúkú wá bí kan, tẹ bá kúkú lówó náà tó bàbá náà lẹ máa fi mọ̀. Ó ti fi àwọn ẹ̀ sọ. Tó bá wá di lọ́la, táwọn ọmọ yẹn bá wá ń ṣe nǹkan rẹ̀ tí wọn ò rí, àwa sọ pé àwọn èèyàn kan ló ń ṣe òun, nítorí pé àwọn ní agbára, àwọn ń de ènìyàn mọ́lẹ̀, àwọn sì ń tú ènìyàn. Wàá rí pé tó bá máa ṣèdájọ́, ahọ́n ni. Tí wọ́n bá máa dáyàn láre, orí ahọ́n yìí náà ni. Tí wọ́n bá máa dáyàn lẹ́bi, ahọ́n yìí náà ni. Àwọn yára bà tènìyàn jẹ́, àwọn dẹ̀ yára tú ènìyàn ṣe. Tètè wọnú ìyẹ̀wù rẹ lọ, ló gbàdúrà sí Ọlọ́run rẹ pé níbo ni mo ti fi ahọ́n dera mi mọ́lẹ̀? Olúwa, fi àánú tú mi sílẹ̀. Ẹlòmíà ni well, òun máa kúkú gbà fọlọ́run nígbà tó ń bá adẹ́gbẹ́ kádàrá yẹn títí títí tọ́lọ́jọ́ máa fi dé. Ẹlòmíà ni òun bóun ṣe ń lọ sílùú òyìnbó yìí o, òun lọ kéré wá ni lọ́kọ́lẹ̀ lówó. Gbogbo àwọn tó bá sọ, wọ́n máa jẹ́ èèyàn bẹ̀, wọ́n dẹ̀ máa padà kéré yẹn wálé. Tẹ́bí tara wọn máa bá wọn jẹ níbẹ̀. Àwọn mìíràn dẹ̀ máa sọ pé wo káwọn ṣe àti ẹ̀ ti wọ plane, káwọn tiẹ̀ ti kúrò ní Nàìjíríà, káwọn ṣe ti dé ìlú òyìnbó. Àwa débẹ̀, àwa wáṣẹ́, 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 wáṣẹ́. Níbo ló fi ahọ́n di ọkọ rẹ sí? Níbo ló fi ahọ́n de ìyàwó rẹ sí? Ẹlòmíà fi ahọ́n di ọkọ rẹ̀, á dẹ̀ tún máa bọ́ pẹ̀lú, á ní ó dá Amẹ́ríkà, kò rí iṣẹ́ ẹ̀. Obìnrin náà ní pé tíyàwó ń bá ti kúrò ní Nàìjíríà, tọkọ ń bá ti kúrò ní Nàìjíríà tó lọ sí Amẹ́ríkà, ó máa lọ fẹ́ obìnrin míì, má dẹ̀ jọ́ lójú, má dẹ̀ á dẹ̀ fi àwọn sọ̀rọ̀ àṣẹ. Kí là ń pè ní ìmùlẹ̀? Ọkọ àti ìyàwó méjì múlẹ̀, boyfriend méjì, wọ́n wá bára wọn múlẹ̀. Ẹ má gbàgbé pé àwọn náà fi de ìmùlẹ̀. Fúnra rẹ̀ lọ wò nínú ọkàn rẹ̀ pé níbo ni mo dira mi mọ́?
Tó bá sọ pé wòlíì fake wà, I will tell you that wọ́n wà, wọn ò dé tú sí, because nígbà míì èèyàn kàn déédéé rí èèyàn tó ládẹ̀ súre fún pé ó máa dára fún ọ, ọ̀sẹ̀ yìí á nítumọ̀, ẹni yẹn dẹ̀ padà máa padà wá, ó dẹ̀ máa give testimony. Kí ni ò jẹ́ kí àdúrà rẹ gbà? Nítorí ahọ́n, níbi tó fi ahọ́n dera rẹ mọ́. Lọ fi ahọ́n túra rẹ sílẹ̀ níbi tí ahọ́n dì ọ́ mọ́. Ó rí nígbà tí Jésù ni tó ń jìjàkadì tí aago yẹn dún láwọn, ó ní, "Bàbá, jẹ́ kí aago yìí kórè kọjá lórí mi." Májẹ̀mú yẹn dèrè. Nígbà tó yá tí kìràkìtà yẹn pọ̀, ó ní, "Bàbá, jẹ́ kí ìfẹ́ rẹ kó ṣẹ." Lẹ́sẹ̀kẹsẹ̀ mọ gbogbo. Ẹ jẹ́ kí èmi àti ẹ̀yin daddy, mummy, ẹ jẹ́ ká mọ ohun tí a máa fi àwọn ìran aṣọ. Àwọn ẹ̀dá kan wà, o ò lè sọ àṣírí ẹ lọ́wọ́ lẹ́gbẹ̀ẹ́ wọn. Àwọn ẹ̀dá kan wà, o ò lè sọ progress ẹ lẹ́gbẹ̀ẹ́ wọn. Wọ́n dẹ̀ fi àwọn dè mọ́lẹ̀. Wọn ò ní àjẹ́ o, wọn ò lágbára kankan. Àṣẹ tá a fún orí ahọ́n ló wà. Ahọ́n ní agbára o. Ẹ lọ sáàṣì ẹ̀ dáadáa. Ìwọ náà kíyèsí nígbà tó wà ní school, ìgbà tó wà ní boys, tó wà ní girls, kí ni nǹkan tó fi àwọn rẹ̀ dá lára? Òun ló wá bí ogun léni o. Padà lọ ṣe àṣàrò lórí ọ̀rọ̀ tí mo sọ yìí, kó lọ tú rẹ sílẹ̀ kúrò nínú ahọ́n níbi tó dira rẹ mọ́. Ẹlòmíì, ayé kọ́ lóde o, òun ló fọwọ́ rẹ̀ dé rẹ̀. Ọmọ mi tún ní májẹ̀mú láti ọ̀run tó jẹ́ èmèrè léèrè ọmọ ádẹ̀dẹ̀lé ayé, ádẹ̀wò pé ah ẹ májẹ̀mú yìí parẹ́, ó parẹ́ náà nìyẹn, nítorí pé àti fi májẹ̀mú kan pa májẹ̀mú ẹ̀ rẹ̀. Májẹ̀mú náà ní ẹ̀jẹ̀ Jésù, agbára kan tó ń bẹ nínú ẹ̀jẹ̀. Kùránì tó rí yẹn, tó bá rú ẹ lójú, tó bá rú ẹ lójú, gbé kó kà á, wàá rí pé Ọlọ́run máa dáhùn sọ̀rọ̀ ẹ̀. We have English and Yoruba Quran. Òyìnbó ti mú gbogbo ẹ̀, ó ti sọ́dẹ̀rọ̀. Túra ẹ̀ sílẹ̀ níbi tí wọ́n di ẹ̀ mọ́. Fún àǹfààní èyí, báyìí lolúwa Ọlọ́run Ísírẹ́lì àwọn ọmọ ogun wí o. Olúwa wí pé ẹ bẹ, ẹ pe Ọlọ́run nígbà tó wà nítòsí yín. Olúwa lòun máa dáwọ́ ìjì líle dúró fún gbogbo ikú ọ̀dọ́ tó wà ní ìta. Ṣùgbọ́n ẹ lọ gbàdúrà o, ẹ lọ gbàdúrà o. Ẹ jẹ́ ká pawọ́pọ̀ gbàdúrà lórílẹ̀‐èdè yìí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìràwọ̀ ológo ló sì máa já. Ṣùgbọ́n kí àwọn ìkìlọ̀ yìí, májẹ̀mú yìí má bàa wá sí ìmúṣẹ, òun ní pé ká gbàdúrà, ká gbàdúrà o, ká gbàdúrà. Òkùnkùn ti ṣú o. Ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn láàárín gbogbo ayé. Àlàáfíà.
Ẹ jẹ́ bá wa ṣàpèjúwe ara pé àti báwo la ṣe lè kàn sí.
Orúkọ mi ni Senior Prophetess Deborah Ọláníyàn láti ìlú Ìkòròdú. Bẹ́ẹ̀ sì lè kàn sí mi náà ní 08026040244, 08026040244. Second line ní 09061346865, 09061346865. Lórúkọ Jésù, ìlérí Ọlọ́run máa ṣẹ mọ́ wa lára. Mo bẹ̀ gbogbo ẹ̀yin ènìyàn, ẹ̀yin tẹ́ ẹ ní, lórúkọ Jésù, ẹ rí àwọn mẹ́bọ̀ tí ìdè níwò yìí, ẹ jọ̀ọ́ ẹ ràn wá lọ́wọ́. Lórúkọ Jésù, a ò ní ṣe lásán. Ọmọ tí wọn ò tí ì bí sì máa jọ́sìn níbí. Ẹ jẹ́ ká pawọ́pọ̀, nítorí ẹni tó ní lọ́lọ́run ṣe dẹ́ni tí ò ní. Mo bí ọmọdé, mo bí àgbà, ẹ ràn wá lọ́wọ́ fún owó ìkọ́lé ìjọ yìí. Kristi yóò kọ́lé kan fún ẹ̀yin náà ní ọ̀run. Àtèmi àti ẹ̀yin, a ó jọ rí ilé dé sí, a ò ní dẹ́ni ìtanù. Níbi tí kìràkìtà agbára mi dé, òun ni mò ń ṣe yìí. Ọlọ́run máa ràn yín lọ́wọ́. Ẹ rí ibẹ̀ yẹn, inú ra gidi ni raft ni mo gbé síbẹ̀. Ìrànlọ́wọ́ Ọlọ́run máa dìde fún yín, ẹ ó sì rí àánú gbà. Account number mi ní account number church, òun ní 0803043250843, 3043250843, First Bank.
Ẹ pè é.
3043250843, First Bank, ó máa fún yín ní Yusuf Ọláníyan. Ìrànlọ́wọ́ mi lọ́wọ́ Ọlọ́run ló wà. Ẹ jọ, fún gbogbo ẹni tó bá ní, mo bẹ̀ yín, ẹ rí bá a ṣe pọ̀ tó, nítorí pé òòrùn yẹn ti pọ̀ jù, àwọn ènìyàn ò lè wá. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Bí Olúwa ti bẹ, bí ẹ̀mí ẹ̀ sì ti wà, Kristi máa ran ẹ̀yin náà lọ́wọ́. Àrọ́mọdọ́mọ yín máa rí àánú gbà. Ojú kì ó tì yín o. Ayọ̀ ni o, ayọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.